Ṣoríire o.
Gbogbo ẹ̀yin olóríire alálùbáríkà, gbogbo ẹ̀yin olùgbé Adó Èkìtì àti agbègbè rẹ̀, jẹ́ ti gbọ́ nípa agbègbè kan báyìí tó tún lára fi lọ́kànbalẹ̀ láti máa gbé láìsí wàhálà? Washington Park and Garden Àlàáfíà Estate ni wọ́n ń pè bẹ́ẹ̀. Ẹ̀ka Adron Home tó ṣe ìkàlẹ̀ kàṣàgbọ́à sópòpónà Afao nílùú Adó Èkìtì. Wàràwàrà ló ń tà, kì í ṣe ilẹ̀ oko, gbangba wálé àlùwà. Ìṣẹ́jú 7 péré sí Army Checkpoint. Tẹ́ ẹ bá tẹkọ̀ létí, iná mọ̀nàmọ́ná débẹ̀, ààbò tó péye ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀ pẹ̀lú. Ha yàrá wa donílẹ̀ kó o sì bẹ̀rẹ̀ sí ní kọ́lé tirẹ̀ pẹ̀lú ìrọ̀rùn. Mílíọ̀nù 4 péré ní plọ̀tì kan, ìdajì plọ̀tì jẹ́ mílíọ̀nù 2. Àǹfààní wà fún ọ láti sanwó láàrin oṣù 12, ọdún 2 tàbí ọdún 3 gbáko. Wọ́n tún ní àwọn ilẹ̀ sẹ́kọ̀ọ́, Àbújá, ìpínlẹ̀ Ọ̀yọ́, ìpínlẹ̀ Ògùn, tòun Plateau àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ìrọ̀rùn dé, oríire wọ̀lú. Fún ẹ̀rí ìdánilójú pẹ̀lú àlàyé lẹ́kùnrẹ́rẹ́ sí, ẹ máa kàn sí ẹ̀ka iléeṣẹ́ Adron Homes tó wà ní Adébáyọ̀ after State Hospital, lẹ́gbẹ̀ẹ́ Starlet Mall ní ìlú Adó Èkìtì. Telephone 07068721007 tàbí 09077734457. Adron Homes.
Building cities, communities,